Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Ẹ̀gbọ́n mi, àbúrò mi, ìyá mi, bàbá mi, ọmọ mi, ọ̀rẹ́ mi, ẹni tá jọ ń gbé àti tí a jọ ń ṣiṣẹ́. Tí gbogbo nǹkan tó bá ń ṣe kó tó bá jẹ́ pé Ọlọ́run lọ́wọ́ sí i. Because sometimes a máa máa ṣe nǹkan tọ́lọ́run ò lọ́wọ́ sí. But tó bá rí lọ́kàn ara ẹ pé gbogbo nǹkan tí mò ń ṣe yìí o, tó bá ṣe fún mi, ó tẹ́ mi lọ́rùn. Tí àwọn èèyàn bá ń ṣépè fún ẹ, Ọlọ́run á máa ṣàdúrà fún ẹ. But tí gbogbo nǹkan tó bá ń ṣe tí kò da, táwọn èèyàn bá ń ṣàdúrà fún ẹ, Ọlọ́run á máa ṣépè fún ẹ. Kì í ṣépè. Torí ìdí èyí, ẹ̀gbọ́n mi, ìyá mi, àbúrò mi, ọ̀rẹ́ mi, ẹbí, ẹni tá jọ ń ṣiṣẹ́, ẹni tá jọ ń gbé, ẹ jẹ́ ká ṣe dáadáa. It's an advice. Ìmọ̀ràn ni, kì í ṣe fún ẹ̀yin nìkan, fún èmi náà ni. Torí ẹlòmíì a máa wò pé, "Ah, ṣé òun náà ló dá bẹ́ẹ̀ yẹn ni?" Kò sí ẹni tó dá tó dá pé. The only thing ni pé ẹ má yẹ ká ro ìbàjẹ́. Because gbogbo nǹkan tá bá ń ṣe, ẹ̀san wà níbẹ̀. Ìgbà míì a ti gbàgbé. Torí wọ́n máa ń sọ pé a máa ní short memory fún burúkú tá bá ń ṣe. Torí wà á rẹ́ lòmíì, ó ti ṣe kárí. Nǹkan kan wá ṣe, àwọn èèyàn máa bá kí a ṣàánú. Ìyẹn ò mọ nǹkan tó ti ṣe sẹ́yìn. Ìyẹn ò jẹ́ sọ pé èèyàn ṣèkà o, pé tí nǹkan míì máa ṣẹlẹ̀ sí èèyàn, Ọlọ́run máa mú gbogbo wa. Ṣùgbọ́n gbogbo nǹkan tá bá ń ṣe láyé yìí kó jẹ́ nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí, tọ́lọ́run fẹ́ràn, tó jẹ́ pé tó bá ṣe fún wa, ó tẹ́ wa lọ́rùn. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe torí òní o, torí ọ̀la ni. Ṣùgbọ́n tí o bá ń ṣe dáadáa láyé yìí, tó bá ń ṣe dáadáa, tó bá kù díẹ̀ ni, kọ́mọ olóore kó jì sí kòtò, mọ̀nàmọ́ná ló máa kaná. Mi mọ̀ bí a mo sọ dáadáa. Ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run, gbogbo ọ̀rẹ́ ó máa lójútùú ni, torí òro tọmọ ọlọ́mọ sí àìda. Let's just learn from it. Let's just do good. Especially we parents. Let's do good. Torí àwọn ọmọ wa, torí ẹ̀yìn ọ̀la wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí o. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.